Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé, ẹ kú àdúrótì mi. Wọ́n ní wọ́n lé ọba, wọn ọba èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run Olódùmarè, òun ni ó ní gbogbo nǹkan lọ́wọ́. Inú mi dùn, ayọ̀ mi kún, orí mi wú púpọ̀ púpọ̀. Ó dàbí ẹni pé gbogbo ayé tí wàá sọ di àṣà fún mi wípé tó bá ti dago 12, mo kọ́kọ́ fẹ́ sá mọ́ gbogbo èèyàn lọ́wọ́ ní.
We love you, Kábíyèsí.
Ṣùgbọ́n wá rí pé mo wo wájú, mo rí èèyàn, mo wo ẹ̀yìn, mo rí èèyàn, mo wo ọ̀tún, mo rí èèyàn, mo wo òsì, mo rí èèyàn. Orí mi wú. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìpinnu tí mo tún wá ṣe ní ọdún tuntun tí Ọlọ́run Olódùmarè dá mi sílẹ̀ ayé ni pé títí ayérayé, gbogbo nǹkan tí mo ní màá fi máa ṣe ọmọ ẹ̀dá lóore ni. Àwọn kan wọ́n á mú orúkọ Ọọ̀ni Adéyẹyè àti gbogbo àwọn tó so mọ́ lára, wọ́n á lò ó ní ọ̀nà tó tọ́, wọ́n dẹ̀ máa ń ṣoríire. Àwọn ẹlòmíì á mú, wọ́n á lò ó ní ọ̀nà tí ò tọ́, gbogbo ayé á mọ̀ wọ́n, torí wípé ẹnu agúnbàjẹ́ kò lódò, ẹnu wọn ni odó. Ṣùgbọ́n wọn ò mọ̀ pé wọ́n ń fún mi lágbára sí ni.
Kábíyèsí, you are the best. Kò lè yé wọn. Bẹ́ẹ̀ ni, yóò yé wọn lọ́la.
Wọ́n ń jí iṣẹ́ tí Ọlọ́run rán wọn.
Wọ́n máa dárúkọ orí wọn mọ́ fún orí.
Torí Ọlọ́run ló dá ire, ló dá ibi. Ọ̀pọ̀lọpọ̀ mọ ìtumọ̀ ìtẹ́ yìí. Oore ọ̀fẹ́ lèmi rí gbà o.
Kábíyèsí. Àánú ni bàbá nígbà.
Tí mo rí oore ọ̀fẹ́ láti mọ ìtẹ́ tèmi gan jókòó lé lórí. Ìtẹ́ tí mo jókòó lé lórí, mi ò gbọ́dọ̀ yájú sí i. Mi ò gbọ́dọ̀ yájú, mi ò gbọ́dọ̀ ṣàṣemáṣe lórí ìtẹ́ náà. Ìtẹ́ tí Olódùmarè gangan fúnra ẹ̀ kọ́kọ́ dá ni.
Kábíyèsí.
Bákan méjì ló máa ń ṣe lórí ìtẹ́ yìí, kò yé àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni, kò dẹ̀ lè yé wọn.
Ìtẹ́ yìí àdìmúlà.
Àdìmúlà lọ́fin.
Àwọn ẹlòmíì wọn kì í ṣe pé mẹ́ta ló pín sí o: àdìmúlà.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wọn farabalẹ̀, wọn á dì í. Àwọn yẹn lónírìkíṣí. Àwọn yẹn ní ẹnu agúnbàjẹ́ wọn. Tó bá dì báyìí, wọ́n á di rìkíṣí, wọ́n á sọ ọ̀rọ̀ tí ò ṣojú wọn. Wọ́n láwọn àti ẹ̀tẹ̀lé mi lọ níbi tí mò ń sùn sí oríṣiríṣi oríṣiríṣi. Ẹ Ọọ̀ni o, Ọọ̀ni o. Wọ́n máa gbọ́n fún mi lágbára sí i. Mo ń sọ fún yín lẹ́nìí wípé agbára náà fún mi sí i. Kọ́ má dákẹ́ o, kọ́ ṣáà máa dì ṣáà lọ.
Wọ́n máa dì í lọ.
Lẹ́yìn máa ní ìkàyé.
Ṣe rí téèyàn míì bá dì í, ẹlòmíì àwa gbé, àwa mú un. Tó bá ti mú báyìí, tó bá mú báyìí, bóyá kó mú kó fi là ní àbí ìdàkejì.
Bá mu dáadáa.
Ìtumọ̀ ọ̀tẹ́ ní ẹ o.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó fi inú mímọ́ bá ìtẹ́ ìṣe tí ò ṣoríire láyé.
Bẹ́ẹ̀ni o, Oyèkọ́ládé.
Kò sí ẹni náà láyé láti ìgbà tí aláyé ti dáyé ni o, ni Ọlọ́run Olódùmarè ti tìkára rẹ̀ dá ìtẹ́ Àdìmúlà.
Ọlọ́fin.
Ṣùgbọ́n àwọn onídàkejì náà, àwọn náà máa ń pè ní múlùúdùn máyédùn, ṣùgbọ́n wọn mọ̀ pé wọ́n ń ba ayé ara wọn jẹ́. Wọn ò mọ̀ túmọ̀ ọ̀tẹ̀ yìí. Ẹnu wọn wọ́n dẹ̀ fi ń pe Olódùmarè. Ìtẹ́ tí Olúojú ti mọ àrè, ó ní ìtẹ́ fẹ́ yìí. Ibi tó ti ń dé àrè kò ju fẹ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Èyí tó ń jẹ́ kàyéfì ló ń jẹ́ àrè. Fúnra wọn tó bá ti gún ìgúngúngun wọn tán, wọ́n á tún máa pe Ọlọ́run tó ń jẹ́ Olódùmarè. Nítorí ìdí èyí, èmi wá fi ń dá yín lójú pé ẹ̀yin tẹ́ di ìtẹ́ ìmú fún rere, ẹ máa là ń di ẹ. Ẹ wò mí dáadáa o. Ẹ wò mí dáadáa o. Mo ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ni o.
A náà dúpẹ́ lọ́wọ́ yín sà.
Mo lè má ti kàn yín lára ní ìkọ̀ọ̀kan òjèèjì. Mo fi ń dá yín lójú pé kò sú mi, kò rẹ̀ mí o. Mo wá sin ọmọnìyàn lórí ìtẹ́ yìí. Mi ò dẹ̀ ní sinmi tí gbogbo wa fi máa ṣoríire. Ibi tá a wà yìí, àwọn kan wà níbí fún dáadáa, àwọn kan wà níbí fún dáadáa, àwọn kan oríṣiríṣi náà wà. Mo mọ̀ wọ́n o.
Kábíyèsí.
Ṣùgbọ́n tí ọ̀pọ̀lọ́ bá ti débi ìrù, àṣìṣe náà máa máa wá káàkiri. Kò sí ẹ̀dá láyé tó kọjá àṣìṣe. Mo wá ń fi ọjọ́ tí ìyá mi da ẹ̀jẹ̀ sí mi lórí ní ọjọ́ òní, mo fi ń súre fún gbogbo yín. Ìtẹ́ Àdìmúlà tẹ wá yìí, ẹ máa ṣoríire mẹ́fà. Gbogbo ẹ̀yin tó ń fẹ́ mi sí rere, orí adé tó wà níbi tó ń fẹ́ mi sí rere, rere ló máa máa bá wọn lọ. Àṣẹ ni Tolúfẹ́ o, nítorí pé ọmọdé Ifẹ̀ ò gbéná karí, àgbààgbà Ifẹ̀ wọn ò ṣùṣù káwọ́jà Ifẹ̀ tí a mọ̀ sí ọjà Ìjìgbò Mẹ́kùn. Ọba náà tọ́ lórúkọ ìwọ tá à ń pè àṣẹ àgùntàn olúbíyèyé ẹ̀. Wọ́n gbárajọ àwọn ọmọ Oòduà, wọ́n ní ibo ni àwọn máa pa àgbò tí Oòduà rọ̀ pẹ̀lú ẹ̀ sí.
Àrólé Oòduà.
Nítorí pé wọ́n fẹ́ pín gbogbo nǹkan ìní bàbá wọn.
Ọba wúre bá ṣe bá nú.
Wọ́n ní ta ni kí wọ́n gbé orí fún? Wọ́n ní kó gbé fún Ẹ̀gbá ọmọ Aláké. Títí dọ̀la, ẹ̀yin náà mọ tó ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn, ẹ jẹ́ ká fi sílẹ̀ sílẹ̀. Wọ́n ní ta ni kí wọ́n gbé ìwo fún? Wọ́n ní kó gbé fún ọmọ Ìjẹ̀bú Ògbòrò Gọ́ńdà. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ṣe Ìjẹ̀bú o. Àṣẹ wà lọ́wọ́ wọn o.
Ìjẹ̀bú àlárẹ̀.
Ọmọ awúre fàṣẹ pa. Bọ́n ṣe ṣe pé wọ́n ní ẹ́ o. Wọ́n ní àṣẹ tó wà lẹ́nu ń tà ń pè yín. Wọ́n ní ta ni kan gbé fún? Wọ́n ní Olúfẹ̀ ni kan gbé fún. Wọ́n ní ibo ni Olúfẹ̀ máa fi sí? Wọ́n ní ibo ló tún yẹ kó fi sí? Olórí ahọ́n ló máa fi sí. Àṣẹ tí wọ́n fún Olúfẹ̀ níjọ́ kìíní àná, ó wà lórí ahọ́n, ó sì wà ń bẹ̀ dí sí o. Àṣẹ náà ni mo fi ń ṣàdúrà fún yín. Ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ mi sí rere, rere ló máa bá yín o. Àwọn onídàkejì tó wà ń bí náà bẹ́ẹ̀ lọ́rùn sọ. Amúlùúdùn ni mo máa ń pè wọ́n. Àwọn tó bá fẹ́ ṣe máa pé wèrè dùn wò kò ṣe é bí. Ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè á jẹ́ kán ronú pa ìwàdà. Ṣùgbọ́n gbogbo yín tẹ́ ń bá mi yọ̀ lé ní ẹ lọ kọ́ sílẹ̀ o. Ìtẹ́ Àdìmúlà yìí ẹ máa là síbẹ̀. Orí ìtẹ́ Àdìmúlà yìí, àṣẹ ló ná fi jó o, àṣẹ òòrùn lóòrùn fi ń rọ̀.
Èmi fẹ́ gbé mi o.
Orí ìtẹ́ Àdìmúlà yìí, ẹ máa là sówó, ẹ máa là sí àlàáfíà, ẹ máa là sí àìkúbalẹ̀ ọ̀rọ̀.
Àṣẹ.
Gbogbo ayé ò ní lù fún yín. Olórí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, o ṣé. Ọmọlúàbí ni ẹ́. O ò fọjọ́ kan yọ mí lẹ́nu rí.
Bẹ́ẹ̀ni.
O gbọ́n ju àwọn àgbàlagbà míì tó ti dáyé tipẹ́tipẹ́
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mò ń fi ọjọ́ òní dúpẹ́ lọ́wọ́ ẹ̀, o ṣé, kú àdúrótì.
Confirmento.
Ìjọba rúmọlẹ̀.
Ìwọ náà gba gbogbo olófẹ́ sọ nínú oore díẹ̀. Mo ti ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní olórí.
Ẹ ṣe kábíyèsí o.
Báwo ló ṣe fẹ́ sí capacity wa o? Torí Ọlọ́run ló máa tó pẹ́ lọ́gbọ̀n yẹn lé mi. Ó tún lọ kóṣẹ́ sí mi lórí. Ẹ̀rọ ní tó lọ́ kọ́ ọmọ fi kóṣẹ́ sí mi lórí mi. Ọlọ́run ló máa tó kọ ẹ. Ṣùgbọ́n iṣẹ́ yẹn wọlé. Iṣẹ́ yẹn wọlé. Ó wọlé, wọlé, wọlé. Ẹ bá mi pàtẹ́wọ́ fún olórí. Ó dẹ̀ tún ti ṣàdúrà pé olórí a máa pọ̀ sí láàfin. Torí ó ní kábíyèsí, ẹjọ́ tó lọ ṣáà má jomi lọ́wọ́, agbára yìí ti pọ̀ ju, ẹjọ́.
Ọmọ làwọn máa gbà sí ọmọ.
Ó ní Ọlọ́run ló lágbára. Olórí, ó sá iṣẹ́ lé ní àbúrò àwọn ọmọ ṣe kí ni wọ́n sá iṣẹ́. Olórí sáṣẹ́ lé. Iṣẹ́ yẹn wọlé. Ó kọ́kọ́ ṣá iṣẹ́ kan sí orí òfurufú. Mo ní kí ló dún bí àrá tó rọ bọ́ǹbù lọ́wọ́ báyìí? Àbí ká degbé nínú ààfin ni? Mo bá jáde síta, aṣọ olórí ló ń ṣaṣẹ́ lọ́wọ́.
Olórí kan tó for me now.
Ó ṣe pọ̀, Ọlọ́run bá mi dúró tì ẹ́. Ọlọ́run tó yọ̀ǹda sùúrù fún ẹ. Torí ìtẹ́ ayé ni mo jókòó lé o. Ìtẹ́ ayé.
Dúdú ọba sòdé dẹ̀rọ̀.
Kò sẹ́ni tó lè rí díẹ̀. Èmi gan ò lè rí díẹ̀. Ogun ogun lọ dúró ni. Nítorí pé oníkàlùkù ló mọ bí tí bàtà ti ń ta lẹ́sẹ̀. Àwọn tó ń jáyé náà jù báyìí náà lọ. Àwa rèé o. Kò dẹ̀ sẹ́ni tó lè rí di ayé.
Ọba Ajíbọ́lá sọ̀rọ̀.
Ayé lọ́mọ kan, ó bí ọmọ kan, kò fojú rí, ó ń wá káàkiri. Ojú kan ló ní ló tún fẹ̀ nígbà kùtùkùtù òwúrọ̀. Tó bá gbé ẹ báyìí, á rò pé wọ́n lọ́mọ wọn, á gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, wọn láyé yẹ. Tó bá ti fojú bá ẹ láàrin ibi tí orí ẹ wà, ojú kan tó ní.
Ọ̀mọ̀ràn tí mo inú ìgbé.
Á ní ilé òkè sọmọ wọn, á kàn tún jù sílẹ̀ ní. Ayé tó ń gbé yín gẹ̀gẹ̀gẹ̀, wọn ò ní jù yín sílẹ̀. Tinútinú mo fi ń gbàdúrà fún yín, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ má fi ṣeré o, torí inú mi dùn lálẹ́ yìí, ayọ̀ mi kún. Àwọn onídàkejì, ẹ má dákẹ́ o, ẹ máa ṣe lọ, agbára lẹ̀ fún mi, torí tó bá ti mi gúdúgúdú báyìí, ara gúdúgúdú máa ń lè sí. Gbogbo àdáwọlé yín ayọ̀rísí. Ẹ ní ṣubú, ẹ ní bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ mi báyìí, ọ̀run á máa nífẹ̀ẹ́ yín. Ìfẹ́ àìṣẹ̀tàn tẹ́ ẹ̀ ní sí mi, ọ̀run á máa nífẹ̀ẹ́ yín. Gbogbo ohun tí mo wí lè ní àràárọ̀. Mo wá sìn ní, mo wá sìn ní o. Kí ló kèmí àtàkójọ ilé ayé, ilé asán? Ẹ̀yin làkójọ mi, ẹ̀yin làkójọ mi. Ẹ tó bá ti bá mi rìn tí ò bá ti ṣoríire, ìjọ̀gbọ̀n ni o. Olórí fẹ́ sáṣẹ́ sí ẹ fílẹ̀ bóyá egun yẹn, ọgbọ́n ló ń dà, ọgbọ́n ló lórí ń dà. Ó fẹ́ kí iṣẹ́ yẹn wọlé tán pátápátá. Ẹni tó bá, mo fẹ́ kọ̀ kọ́kọ́ sílẹ̀ o, ẹni tó bá súnmọ́ mi lágbára Ọlọ́run Lódùmarè, kì í ṣe gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí náà lẹ lóore ọ̀fẹ́ àtàǹfààní láti súnmọ́ mi, ẹ má bínú. Ṣùgbọ́n ẹni tó bá súnmọ́ mi, wọ́n nítorí kan bá sùn ọmọ àwọn àgbà náà. Tó o bá súnmọ́ mi, tó o bá mi rìn lọ́dún 2 sọdún 3 tí nǹkan ò ṣe pẹ́lí, nǹkan kan ti ń ṣe o. Èmi ò kí ń ṣe Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run rán mi iṣẹ́, mo wá sí ni. Èyí tó máa ń dùn mọ́ mi nínú jù ní kéèyàn ṣoríire. Kó wá bá mi pé o ti kọ́lé, màá máa jó ni, màá máa yọ̀. Kó wá bá mi pé o ti ra mọ́tò. Kó wá bá mi pé o ti gbélé ayé ṣe nǹkan rere. Ìyẹn ló máa ń dùn mọ́ mi nínú o. Kò sí nǹkan míì tó ń dùn mọ́ mi nínú o.
Ẹni jẹun ní.
Mo máa máa jó ni, mo máa máa yọ̀ ni. Gbogbo ilẹ̀ máa gbé nǹkan yìí. Lákòótán, ẹ ní lùgbàdì àìsàn. Ẹ̀yà ara yín kankan ò ní fi sílẹ̀ sáyé lọ. Gbogbo nǹkan tí mo wí lè ní àràárọ̀ mọ́. Ẹ bá mi ní ó ti rí bẹ́ẹ̀. Ó ti ṣẹ bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Ó ti ṣẹ bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Ó ti ṣẹ bẹ́ẹ̀. Tó ó balẹ̀ o. Ẹni ó ti ṣe é ṣe. Ẹni ó ti ṣe é jẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé púpọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.